Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tún wá gbọ́ o, ọ̀rọ̀ ti tún bẹ́yìn yọ o, ọ̀rọ̀ tuntun bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, Kàrímọ́ tún ti gbọ̀nà bòmí yọ o, Kàrímọ́ tún ti gbọ̀nà bòmí yọ o. Ṣé ká ní Kàrímọ́ ti ń padà sẹ́yìn ni àbí báwo? Torí ọ̀rọ̀ Kàrímọ́ kò wá yé èmi mọ́ báyìí o. Yá lẹ́nu ìjẹta sí àná yìí, òun ni a rí gbọ́ wípé Kàrímọ́ ó tún ti ń padà, ó tún ti fẹ́ join ní àwọn anti-justice báyìí. Gẹ́gẹ́ bí èmi ṣe rí pẹ̀lú ojú tí èmi fi wò, bí ìgbà tá a bá sọ wípé bóyá ọwọ́ tún ti kanwọ́, ẹsẹ̀ tún ti kan ẹsẹ̀ ni Kàrímọ́ tún ṣe fẹ́ back off báyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ̀yin lólùfẹ́ mi, tí ẹ bá gbàgbé, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni Kàrímọ́ ló ti wà lẹ́yìn Wùnmí, tó ti ń side Wùnmí. Kódà, ẹ̀yin lólùfẹ́ mi, tó bá jẹ́ pé ẹ bá ń bá ètò yìí lọ, ẹ máa ti mọ̀ sẹ́yìn nígbà tí mo ti sọ̀rọ̀ Kàrímọ́ yìí. Kàrímọ́ òun ló gba bàbá Fálànà àṣẹ lọ́ọ̀yà fún Wùnmí. Wùnmí ò mẹ́ni tó ń jẹ́ Fálànà, Wùnmí kò mẹ́ni tó ń jẹ́ Fálànà rárá. Kàrímọ́ òun ló introduce bàbá Fálànà sí Wùnmí. Ẹ máa wo, ó ṣeé ṣe ká ní Kàrímọ́ ò bá gbé ìgbésẹ̀ yìí gbà yẹn, ó ṣeé ṣe ká ti rí justice fún Mohbad. But látàrí ìgbésẹ̀ tí Kàrímọ́ gbé fún Wùnmí gbà yẹn, gbogbo wa rí i pé ó ń support àbúrò ẹ̀ nígbà yẹn, ó support ẹ̀ gidi gan-an. Kò sí nǹkan tí ò tiẹ̀ sọ against Mohbad tó ń gbà yẹn. Ó ìgbà kan ó ní Wùnmí kó àìsàn lára Mohbad, ẹ Mohbad oníṣìkíní kan. Kò sí nǹkan tí ò sọ against bọ̀bọ̀ ìtàn gbà yẹn láti fi support Wùnmí gbà yẹn. But suddenly suddenly, nígbà tí wàhálà yìí pọ̀, tí awuyewuye délẹ̀, ó dàbẹ̀ ni pé tírélà gba àárín àwọn méjèèjì kò kọjá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn, ìjà yìí bá bẹ̀rẹ̀. Bí Kàrímọ́ ṣe back up kó lẹ́yìn Wùnmí nìyẹn. Tí ẹ bá gbàgbé ńgbà yẹn, ẹ̀yin olólùfẹ́ mi, tó ní òun ti ṣetán láti fight fún justice for Mohbad. Tínú wa tiẹ̀ ti ń dùn yìí pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó máa tú láti ẹnu Kàrímọ́ láti lè fi rí justice for Mohbad. Awuyewuye yìí ń lọ gan, Kàrímọ́ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ń jáde lóríṣiríṣi, but kókó bí tí à ń lọ gangan gangan, Kàrímọ́ ò tí ì mú ẹnu kàn ní gbogbo ìgbà tá à ń sọ yìí. Ó tún wá dé stage kan, Kàrímọ́ ń sọ wípé kí Nigerian government pé kán petition òun, pé kán sue òun, kí bàbá Mohbad gan sue òun, òun máa sọ nǹkan tí òun mọ̀. But to my own knowledge, ṣó ṣe dìgbà tí wọ́n bá petition àbó ṣe dìgbà tí wọ́n bá sue ẹ? Tèmi ṣe ń sọ ńgbà yẹn pé kò nídìí pé òun dúró de pé kí wọ́n sue ẹ. Bó o ṣe ń jáde tó ń sọ àwọn yìí tó ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni kò ṣe jáde kó o sọ nǹkan tó o bá mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. But cs náà, bí ìgbà tábà tó pé Kàrímọ́ ṣì ń pẹ̀pẹ̀, ó ṣì ń pẹ̀pẹ̀, ó ṣì ń pẹ̀pẹ̀, but fún ìyàlẹ́nu gbogbo wa ṣì ń believe pé Kàrímọ́ máa sọ̀rọ̀, Kàrímọ́ sì máa tú àṣírí dó. Ó tú àwọn àṣírí díẹ̀díẹ̀. Now Kàrímọ́ tún ti wá ń yí òun padà báyìí sìn, ó tún ti ń yí òun padà. Gbogbo wa expect pé kó sọ ojú abẹ́ ń kò ní, but níbi tọ́rọ̀ gbédè yìí sìn, Kàrímọ́ tún ti ń yí òun padà. Ẹ̀yin olólùfẹ́ mi, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ tí ì mọ nǹkan tí Kàrímọ́ sọ ọ̀ tí ẹ̀ tí ì gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ, ó ṣeé ṣe kí ẹ̀yin kan ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kí ẹ̀yin kan kẹ́ ẹ̀ má tí ì gbọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ tí ì gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kí àwọn tí wọn ò tí ì gbọ́ nǹkan tí Kàrímọ́ ṣe ọ́ step tí Kàrímọ́ tún ń gbé sìn, fún àǹfààní àwọn tí wọn ò tí ì mọ̀ kí wọ́n lè mọ̀. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ọwọ́ tẹ́ fi subscribe yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ tún ṣe máa subscribe náà, ẹ mo tún dúpẹ́ lọ́wọ́ yín in advance pé ọwọ́ tẹ́ ẹ máa fi subscribe yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó lẹ máa fi kà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ jọ, ẹ lo àǹfààní, ẹ subscribe. Kò já yín lówó, kò já yín ní kankan, wọn ò yọ data yín. Subscribe ò kí ń jáwó, kò ná yín ní kankan. Kó kàn máa notify yín ni pé o Ẹlẹ́yẹlé Global TV o, ó ti Ó ti upload another information o, kó dàbí ta yín lólobó. That is it, kò já yín lówó ṣáà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Kàrímọ́ tó ti wá jáde ńsìn, ó tún ti wá fẹ́ kọ̀yìn sí justice for Mohbad, ó tún ti fẹ́ lọ join ní àwọn anti-justice. Ojú tẹ̀mí fi ń wò sí nìyẹn o, because tó bá lè fi mú Kàrímọ́, tó bá fi lè jáde, tó bá fi lè sọ pé kí anybody kó má bú màmá òun mọ́, kí anybody kó má sọ̀rọ̀ màmá òun mọ́, òun lè sọ̀rọ̀ màmá òun, but anybody ò gbọ́dọ̀ bóun bú màmá òun, anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ màmá òun. Ẹ má dẹ̀ gbàgbé, Kàrímọ́ ìfún ara ẹ̀ náà, òun náà ló bẹ̀rẹ̀ sí ní tú àṣírí màmá ẹ̀, gbogbo oríṣiríṣi nǹkan tí màmá ẹ̀ ti ṣe sẹ́yìn. Kódà òun ló jẹ́ ká mọ̀ wípé màmá ẹ̀ ń wọ bàtà Mohbad. Tí ẹ bá gbàgbé gbà yẹn, òun ló jẹ́ ká mọ̀ pé màmá òun ó ń wọ bàtà Mohbad. Òun ló jẹ́ ká mọ̀ wípé ńgbà tí màmá òun ń bọ̀ ní Amẹ́ríkà, báàgì tí Mohbad tó rà ní Amẹ́ríkà ńgbà tó wá ń gbà yẹn tó fi di ẹrù wá sí Naija, the same bag òun ni màmá òun fi di ẹrù wá sí Amẹ́ríkà ńgbà tó ń bọ̀ ní Amẹ́ríkà. Ó ní màmá òun wọ aṣọ Mohbad. Gbọ́n kí ni ẹ ti ẹ̀yà èmi lẹ́nu pé èmi ò rí ibi tí obìnrin tó ti ń wọ aṣọ ọkùnrin, tó ti ń wọ bàtà ọkùnrin. Ó ní màmá òun wọ aṣọ Mohbad ní nǹkan tó yẹ pé ó burú jáì, ó mú ìtìjú báyàn. Tá à ń sọ ń gbà yẹn pé irú ìyàwó lélẹ́yìí ẹ́, irú ìyàwó lélẹ́yìí, nígbà tí ìyá ọmọ ò wọ aṣọ ọmọ ẹ̀, tó yẹ pé ìwọ ìyàwó ọmọ ló lọ́ ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀ tí ò bójú mu. Kàrímọ́ yìí náà ló jẹ́ kárí gbogbo àṣírí yẹn gbà yẹn, but the same Kàrímọ́ yìí náà sìn, òun náà ló ti wá jáde sìn, ló ní kọ́ má bọ òun búya òun mọ́ o, kọ́ má kí anybody má sọ̀rọ̀ sí ìyá òun mọ́ o, kí anybody má tiẹ̀ tápà ìyá òun mọ́. Ṣé kò ṣe pé omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ṣé kò ṣe pé ọwọ́ ti kọwọ́? Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, fídíò yìí wà most important fún àǹfààní àwọn tí wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, fún àǹfààní àwọn tí wọ́n ti mọ ìgbésẹ̀ tí Kàrímọ́ ń gbé sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ jọ̀ọ́, ẹ subscribe. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ tẹ subscribe button, kò já yín lówó. Kẹ́dẹ̀ bàbí share fídíò yìí fún àǹfààní àwọn tí wọ́n ti mọ ìgbésẹ̀ tí Kàrímọ́ ń gbé, because èmi ò mọ ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tó wá ń lọ báyìí o. Many people ni wọ́n ti withdraw lórí ọ̀rọ̀ justice for Mohbad. Bí Comrade Ọmọyẹlé Sowore bá ṣe pàdé wọn ní interview kan nìyẹn, tẹ́ bá gbọ́ bí àwọn náà ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń ní ojú ti tèmi, bí ìgbà tábà sọ pé wọ́n ń support Bàbá Fálànà ni, torí wọn ò sọ any good reason kan lórí ọ̀rọ̀ bí Bàbá Fálànà ṣe ń delay justice. At the end of the day, ó jábọ́ lẹ́nu wọn pé Bàbá Fálànà lọ́ọ̀yà wọn ni. Bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń guide Bàbá Fálànà, I don't know. But the only one thing tí wọ́n sọ tó sì dùn mọ́ mi nínú díẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ wọn ni pé tá a bá ti mú ọlọ́pàá, àṣírí justice for Mohbad ó máa tú, gbogbo àwọn tó wà ń díẹ̀ àṣírí wọn máa tú. Ìyẹn nìkan náà ni mo dìmú nínú gbogbo ọ̀rọ̀ wọn. Ṣé gbogbo ọ̀rọ̀ wọn tí ó kù, Ọlọ́run, ẹ̀gbọ́n yẹn sì nídìí orientation àwọn àgbà, because bó ṣe ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, bó ṣe ń dáhùn sí ìbéèrè àwọn àgbàlagbà, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ọmọ kékeré ni tó ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun máa fọ́ jẹ. Sórí ẹyẹlé yẹn máa jẹ́ kó dàgbà báyìí. Gbogbo ipò tí ẹ̀gbọ́n yìí bá fẹ́ máa dùn ní Naija, ìwà wọn àti ìṣe wọn yìí, ó lè fà kíkiní yìí má tó wọn lọ́wọ́, ó lè fà kó má tó wọn lọ́wọ́. Wọ́n sì need orientation àwọn àgbàlagbà, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kàrímọ́ tí mò ń sọ lọ, ẹnu olùfẹ́ mi, mo ní kí n sáré wá fi tó yín létí gẹ́gẹ́ bí mo yẹ promise pé gbogbo nǹkan tó bá ń lọ, òun la máa fi tó yín létí. Kàrímọ́ nìyẹn o, ó tún ti fẹ́ yí òun padà o. Àmọ́ ibi tó fẹ́ báyọ báyìí sí yìí o, àti ìmọ̀ ibi tó fẹ́ báyọ o, tó fi lè sọ wípé kí anybody má bọ òun búya òun mọ́, kí anybody má sọ̀rọ̀ sí ya òun mọ́. Àmọ́ gbèsè tó tún fẹ́ gbé, bóyá ó ti fẹ́ lọ join àwọn anti-justice. But mo ní kí sáré wá fi tó yín létí, ẹ̀yin olólùfẹ́ mi, kí n má fi dá yín lágara, ká lè tún máa expect nǹkan mi tó tún fẹ́ jáde lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Tá a bá tún gbọ́ new information, màá tún máa mú wa fún yín. Ire o,